فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون. فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون. فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون.
الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسول الله الأمين وآله وصحبه أجمعين، وبعد. Lẹ́yìn tí a dá ọpẹ́ fún Allah subhanahu wa ta'ala, tí a ṣe àsàlátù fún annabuwa Muhammad sallallahu alaihi wasallam, al-mab'uth rahmatan lil alamin, annabi tí Ọlọ́run Ọba subhanahu wa ta'ala gbé dìde kó lè máa jẹ́ ìkẹ́ àti àánú fún gbogbo àgbáńláyé. Kí àsàlátù náà máa bá àwọn ará ilé annabi àti àwọn sọ̀hábà rẹ̀ àti gbogbo àwọn tí wọ́n bá tẹ̀lé ìlànà òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wasallam títí yóò fi máa di ọjọ́ ìgbéǹde alqiyama. Eléyìí ni ìdánilẹ́kọ̀ọ́ tí yóò sáré wá ní tó ṣe pé èròǹgbà wa pẹ̀lú rẹ̀, Almadrasatu Nabawiyya ní abẹ́ ìdára Fadilatu Sheikh Abdulhakeem Mudathir tí a mọ̀ sí Kéwúdìrọ̀rùn Athaqafi, àwọn gangan ni wọ́n jẹ́ tí wọ́n host ètò náà. Àmọ́ pẹ̀lú àwọn bá ti ń connect ẹ̀ tí ó bára wọn lọ, òun náà la fi wá wò pé ká wá ṣe ní Sautul Haq. Nígbà bá wá bẹ̀rẹ̀ ní Sautul Haq níbí, wọ́n lè máa lọ rí iṣẹ́ rẹ̀ ní Al-Madrasatu Nabawiyya insha Allahu ta'ala. Kí Ọlọ́run Ọba subhanahu wa ta'ala kí ó mọ́ṣà bá wa ṣe ní ìrọ̀rùn bẹ́ẹ̀. So gbogbo àwa tí a bá rí pé orí Sautul Haq náà ni a ti bẹ̀rẹ̀ sí ní ṣe live báyìí, tí a àti ẹ̀ fúnra wa ní al-ikhbarul musbaq, bóyá ká tiẹ̀ fi gbọ́gbọ́n fúnra wa nírò ṣáájú kó tó di pa ń bẹ̀rẹ̀ yìí, yóò máa já sí pé n tó bí òun náà ni àlàyé tí a ti ṣe lọ síwájú. Kí sì ni àkọlé ọ̀rọ̀ tí a torí ẹ̀ tá a fi bẹ̀rẹ̀ dánilẹ́kọ̀ọ́ náà láti àárọ̀ tá a ti ń gbìyànjú ẹ̀, tí nẹ́tíwọ́ọ̀kì ṣe ń dààmú wa lọ́tún, òun náà ní ń dààmú wa lósì, la ṣáà ní àwọn technical challenge. Àmọ́ Alhamdulillah pé Ọlọ́run Ọba subhanahu wa ta'ala ti bá wa ṣe nírọ̀rùn pé ká wá lo ibí. Bí mo dẹ̀ ṣe ń wo àpẹẹrẹ tá a fi máa ń mọ̀ pé nẹ́tíwọ́ọ̀kì dáa, ó dàbí pé mò ń rí n tó jọmọ́ pé ó ti wá dúró déédéé ní ààyè yìí. Tọ́ àwa ń bẹ Ọlọ́run Ọba subhanahu wa ta'ala bimannihi wa karamihi wa izzihi wa fadlihi, kọ́lọ́ mọ́ṣá fún wa ní ó ṣe fún wa nírọ̀rùn. Àlàyé ọ̀rọ̀ tí a ti ń bá bọ̀ látàárọ̀, òun náà ni n tó ní ṣe pẹ̀lú pé ẹni bá fẹnu àbùkù kan nábì, ẹni bá bú Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kí ló yẹ kó jẹ́ ìdájọ́ irú ẹni bẹ́ẹ̀? Kí ni òfin Islam lórí irú ẹni bẹ́ẹ̀? Nígbà tá à ń bẹ ní al-Madrasatu Nabawiyya ní ọwọ́ àárọ̀ yìí, pẹ̀lú àánú Ọlọ́run, a ti gbìyànjú púpọ̀ láti ṣe àwọn àlàyé tó pọ̀ fúnra wa, láti jẹ́ kí a mọ àwọn kí ni ojú tí Islam, àwọn ìdájọ́ wo ni Islam gbé kalẹ̀ lórí àlámọ̀rí béèyàn bá fẹnu àtẹ́ tó bá fi kan Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àti wá ṣàlàyé náà tó ti fẹ́ gùn wọnú díẹ̀, àmọ́ láàárín ìṣẹ́jú díẹ̀ láàyè yìí náà, a gbìyànjú àti kàn sáré yànnàná àwọn nǹkan kan fún wa. Àwọn tá yànnàná yìí kò fi ní já sí pé a wá mú ọ̀rọ̀ náà láàárín, torí eléyìí tá à ń sọ yìí, ó lè jẹ́ pé yóò sàn dọ́dọ̀ ẹlòmíì tó ń wá ní mọ́búlá tí ń bọ́rọ̀ bọ̀, tó bá kàn rí tọ́rọ̀ náà bẹ̀rẹ̀ láàárín, èyí tọ́rọ̀ náà fi wá ṣe láǹfààní, yóò tún wá máa lọ rí jẹ́ àkóbá fún irú ẹni bẹ́ẹ̀. So ká lè wá ríbi mórí bọ́ kòǹbí eléyìí, òun ni ó mú wa láàfi wá dọ́gbọ́n yànnàná àwọn nǹkan kan fún ara wa. Kí làwọn nǹkan náà ni pé ẹ̀rí ká bẹnu àtẹ́lù ànábùwà Muhammad sallallahu alayhi wa sallam, haramu ni jama, èèwọ̀ ni o. Orí ibú lèèyàn sì máa ń ṣe bọ́ ń bẹ́ẹ̀. Èyí ó sórí ibú láyé, èyí ó tún wá déwájú Ọlọ́run Ọba níjọ́ gbẹ̀ǹdà kìyámà, yóò tún wá sí orí ibú rẹ̀ náà ní ẹ̀kúnrẹ́rẹ́. Àìdí rèé ló fi jẹ́ pé mùsùlùmí òdodo, mùsùlùmí gbọ́dọ̀ máa ṣọ́ ara rẹ̀, mùsùlùmí sì gbọ́dọ̀ máa gbìyànjú pé bó lòun ò ṣe ní fọ́ọ̀lù síbi irú agbègbè yìí, bó lòun ò ṣe ní jásí pé òun ò mọ bẹnu àtẹ́lu ànábùwà Muhammad sallallahu alayhi wa sallam.
Àwọn àyà tó discuss eléyìí tó jẹ́ ká mọ̀ pé àgbákò ńlá ni ká bẹnu àtẹ́lù ànábùwà Muhammad. Àti ké bí méjì fún wa ń bẹ̀ láàárọ̀, a sì tún fọ̀rọ̀ ànábùwà Muhammad sallallahu alayhi wa sallam, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lásìkò rẹ̀, a tún fi gbá lẹ́gbẹ̀ẹ́ náà. Àmọ́ ká kàn sáré yán àwọn àyà náà níbi tó Olúwa ti sọ fún wa nínú Al-Qur'an nínú Suratul Ahzab, yẹn ní Quran chapter 33. Olúwa ní innal ladhina yu'dhuna Allaha wa rasulahu. Ọlọ́run ní ẹ̀rí àwọn ẹni tí wọ́n bá ń fi sùtá kan Ọlọ́run àtòjíṣẹ́ rẹ̀. Ẹ dákun, bó láti fi sùtá kan Ọlọ́run, bó láti ní Ọlọ́run lára? Ṣé a ní bí yẹn bá wá ń dáná nú ayé, èéfín iná tá a wá ń dá yóò wá mọ sàn dé sánmọ̀, yóò wá mọ ní Ọlọ́run lára? Ṣé ń tà ń wínu? Kálá, hadha ghairu murad. Ilé ìkọ́ lè rúngbà, ilé ìsìnkọ́ ní táyà ní tọ́ka lé lórí. Ẹ á ní Ọlọ́run lára tó lúwa wípé àwọn tí ń bá ní òun lára, ẹ àwọn tí ń bá ń fàbùkù kan wọn Ọlọ́run, ṣé ọmọ Ọlọ́run làábù ni ọba tí ò lọ́mọ? Àbíyàwó rẹ̀ láfàbùkù kan ọba tí ò níyàwó, ọba tó ṣe pé lam yalid wa lam yulad, kò bímọ, ẹnì kò sì bí? Ǹjẹ́ bò ni ó ti rí? Òun náà ni pé ká bẹnu àtẹ́lù onítúmọ̀ àyà yìí, wa rasula, ká sì bẹnu àtẹ́lù ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Àìbẹnu àtẹ́lù ànábì náà ó wá lè gbẹ oríṣiríṣi ọ̀nà ló wá lè bá wa. Olúwa láwọn tí wọ́n bá dánrú eléyìí wò láyé, la'anahumullahu fi dunya wal akhirah. Jama, ẹja underline níbẹ̀ wọn. La'anahumullahu fi dunya wal akhirah. Olúwa nírú àwọn ẹni bẹ́ẹ̀, ibi dandan wọn Ọlọ́run kó máa lọ rí bá wọn láyé ń bí, kó máa bá wọn wal akhirah, tó bá tún dijọ́ ń gbé ìdàlùkìyàmá, wọ́n tún jìnnà sí kéèmí Ọlọ́run ní. Ẹ Olúwa ò dákun má gbé wa jìnnà sí kẹ́ rẹ o. Orí ibú ńlá òní ká bẹnu àtẹ́lù ànábùwà Muhammad sallallahu alayhi wa sallam. Ṣẹ́rí àyà yìí, afáwọn àgbà Imam Bukhari alayhi rahmatullah, Muhammad ibn Ismail ibn Ibrahim ibn al-Mughira ibn Bardizba al-Bukhari an-Naysaburi, al-Imam al-Bukhari alayhi rahmatullah, al-Ju'fi tàbí wínú al-Imam al-Bukhari alayhi rahmatullah, àwọn gbẹgbà wa hadithi kan tó ń jẹ́ ká mọ̀ mọ̀ pé ẹni bá ń bú Ọlọ́run lóòótọ́, àtayé ní ti ń sorí ibú. Ọlọ́run dákun mọ́jà wò ó ṣe. Ẹni bá ń bú ànábùwà Muhammad, àtayé ní ti ń sorí ibú. Alimami Bukhari mú hadith kan, hadith àfáwà Anas ibn Malik radiyallahu ta'ala anhu wa ani sahabati ajma'in. Ọlọ́kùnrin kan, kana rajulun nasraniyan, ọkùnrin kan nasrani ni, kìí ṣe mùsùlùmí, nasrani níjọ́ náà, mọ́ ẹ̀kan náà ló kàn dé. Nígbà tí ó dé, ǹjẹ́ kí ló fẹ́? Ó bá lóun náà fẹ́ gba Ìsìláàmù ni. Ó fẹ́ gba Ìsìláàmù, ó dáa, ó dáa pọ̀, ìwọ náà mọ̀ dára wa. Ó gba Ìsìláàmù tán, ó bá sì bẹ̀rẹ̀ pé òun fẹ́ kéwú. Ó bẹ̀rẹ̀, ó lóun fẹ́ kẹ́kọ̀ọ́ Alukur'an. Ó kọ́ Suratul Baqara, ó kọ́, ó ń pọ̀ parí ẹ̀, ó kọ́ Suratu Ali Imran, ó parí yìí náà. Anabiwa Muhammad sallallahu alayhi wa sallam, anabi àwa máa lu ọkùnrin yìí kó máa bóun kọ àwọn nǹkan gbà míì. Ìyá, ìwọ lọ rí kọ nǹkan báyìí, ìwọ ni ọmọ kọ ilé ilé. Ọkùnrin tá a wá wí yìí, jàmọ́, ó ṣe sàá náà ló bá dé, ló bá ní òun ò tún ṣe Ìsìláàmù mọ́, òun fẹ́ di kọ́ni yóò ń padà. Ó bá tún di Nasrani. Nígbà tí ó wá di Nasrani, ó bá bẹ̀rẹ̀ sí ní bẹnu àtẹ́lù ànábùwà Muhammad sallallahu alayhi wa sallam. Bí wọ́n lọ́nu o, ń bá ń bẹ̀rẹ̀ sí ní fi àbùkù kàn nábì, ń bá ń bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ ebú sànábùwà Muhammad sallallahu alayhi wa sallam. Nínú tọkùnrin náà sọ́njọ́ náà ni pé wọ́n lọ rí báwọn èèyàn rẹ̀, ó ní ta ni ma yadri Muhammadun illa ma katabtu la. Alimami Bukhari nínú ẹgbàá wa tán gbà wá nù, á ní ọkùnrin yìí wá ń sọ yìí pé ma yadri Muhammadun illa ma katabtu la. Muhammad tí gbogbo yín tẹ̀ kàn kàrámọ̀ tẹ̀ ń pẹ́lẹ̀, ẹ kò mọ nǹkan kan, kò mọ yín tèmi bá kọ fún ni mí ni mọ kọ nǹkan fún, kò dá nǹkan kan mọ̀, kò lè kọ́, kò lè ka, kò èmi ní èmi gbogbo kíní rẹ̀. Subhanallah. Ṣe rọrọ bú tọkùnrin yìí sọ yìí, ńbẹ náà ló ti gbórí ibú tiẹ̀. Ṣe wọn pé Olúwa sì ti sọ fún wa pé innal ladhina yu'dhuna Allaha wa rasulahu la'anahumullahu fid dunya wal akhirah. Ọlọ́run nílé ayé, ẹni ìgbésẹ̀ pé òun nírú àwọn ẹni bẹ́ẹ̀, wal akhirah, lálùkìyàmọ̀ náà, ẹni ìgbésẹ̀ pé nírú àwọn ẹni bẹ́ẹ̀, ẹni ìgbéjìnà sí kẹ́ Ọlọ́run. Subhanallah. Arọra ṣàlàyé láàárọ̀ díẹ̀ nípa tán bá ní láàánà, huwa al-ib'adu an rahmatillah. Ó ní ká gbéyàn jìnnà tefétefé kúrò níbi ìkẹ́ Ọlọ́run, ká gbéyàn jìnnà tefétefé kúrò nínú àánú Ọlọ́run, ká gbéyàn jìnnà tefétefé kúrò ní rí kóró rí látọ̀dọ̀ Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Anábùwà Muhammad sì júwe fún wa pé àánú Ọlọ́run tá à ń wí yìí, 100 ó ní gbogbo ẹ̀. Inú 100 yìí, ẹyọ kan péré nú ẹ̀ lÓlúwa fi ń bá wa lò ní ayé. Lẹni tí ń bímọ nu wa fi ń rọ́mọ bí, lẹni tí ń rí jẹ nu wa fi ń rí jẹ, lẹni tí ń ráyafẹ́ fi ń ráyafẹ́, lẹni tí ń kọ́lé fi ń kọ́lé. Gbogbo tẹkinọ́lọ́jì tó dé tó dàbí ìdẹ̀kùn fọ́mọ ànábì Ádámọ̀ yìí, ìdẹ̀kùn ní o. Oore òun ló dé, oore òun ló bá wa, ló dé bá àánú Ọlọ́run ẹyọ kan òun là ń pín mọ́ra wa lọ́wọ́.
Ṣẹ́rẹ́ àánú Ọlọ́run ẹgbẹ́ yọ kan yìí, ó ní gbogbo tá a bá mọ̀ ní oore tí ń ṣẹlẹ̀ sáwọn ọmọ ènìyàn lórí ilẹ̀ ayé, àánú Ọlọ́run ọbẹ̀ ẹyọ kan láti pín mọ́ra wa lọ́wọ́. Tọ́ ṣẹ́rẹ́ àánú Ọlọ́run ẹyọ kan yìí, ẹni tó bá wá bẹnu àtẹ́lù Ànábì Muhammad, á wá gbé jìnnà síkẹ́ Ọlọ́run ọba. Tó bá tó wá dijọ́ gbé dàlùkìyàmọ́, Ànábì Muhammad sallallahu alaihi wasallam ó nínú àánú Ọlọ́run tá a pè lọ́gọ́rùn-ún, tá a lẹ́yọ̀ kan láráyé ń lò, 99 tó tún wá kú, alikiyama láti lọ rí lọ́rùn bó ti lò pẹ̀lú àwọn ẹ̀dá rẹ̀. Àwọn ẹ̀dá tá à ń wí, àwọn èèyàn àtàlìjẹ̀nú náà ni o. Tó bá tún wá dijọ́ gbé dàlùkìyàmọ́, ẹni yìí kò tún ní ràánú Ọlọ́run ọba yìí náà gbà. Ẹ Olúwa ò dákun, má gbé wa jìnnà sí kẹ́ rẹ o, má gbé wa jìnnà sáànù rẹ. Orí ibú tí ń bẹ́ ń bi kéèyàn ò bẹnu àtẹ́lù Ànábì Muhammad. Ọkùnrin táwa náà ń bú ànábì tó sọ gbólóhùn tó sọ yìí, orí ayé yìí náà ló ti bẹ̀rẹ̀ orí ibú rẹ̀. Jàmọ́ ǹjẹ́ àmọ́ tó kọ́kọ́ ṣe ẹ̀ ń jọ tí pé tó ti ló bẹ̀rẹ̀ sí ní bẹnu àtẹ́lù ànábì, kò pẹ́ rẹ̀ bí títàn ti dé bá náà nù. Fa amatahu Allah, Ọlọ́run ọba subhanahu wa ta'ala, Ọlọ́run bá ní kí títọ́ dé bá. Ǹjẹ́ ńgbà títàn wá dé bá ọkù, kí làwọn èèyàn lè ṣe? Ṣebí wọ́n gbẹ́ kòtò, wọ́n sin náà ni. Ẹ̀ náà bá gbẹ́ kòtò, náà bá lọ rí sin ọkùnrin yìí bẹ́ẹ̀. Àdìfì ń bẹnu sọ Bukhari àti Muslim. Ńgbà wọ́n sin ọkùnrin yìí, àwọn èèyàn rẹ̀ sin, wọ́n gbẹ́ kòtò, wọ́n sin dáadáa. Ẹ̀ngbà lẹ́ ó sì sú, jẹ́ kílẹ̀ mọ́, kálukú ó mọ wúra wọn. Ńgbà wọn fi débi sàárẹ̀, bá bá pé ilẹ̀ ti pọ̀ padà, ilẹ̀ ti kọ́. Àá, irú kíre ilẹ̀ ló mọ̀ tún ti ti ọkùnrin yìí jáde abẹ́ni tí àwọn kan ní wọ́n bá ní ẹ má jẹ́ àdààmú ara wa. Ṣẹ́rí tí ń ṣẹlẹ̀ yìí? Hadha fi'lu Muhammadin wa ashabi, iṣẹ́ ọwọ́ Muhammad àtàwọn èèyàn rẹ̀ onítàrí. Ẹ má jẹ́ adára wa láàmú, ẹ má jẹ́ alára wa lóògùn. Iṣẹ́ ọwọ́ Muhammad àtàwọn èèyàn rẹ̀ òǹlẹ́lẹ̀ ìtarí. So kò nídìí ká dààmú ara wa, kò nídìí àfìtínà ara wa. Muhammad ló ṣe é àtàwọn èèyàn rẹ̀. Lẹ́ẹ̀kan náà a máa wò pé kò sí tá a ṣe, ẹja tún kòtò nìgbẹ́, a bá wá tún gbẹ́, ká wá tún òkú tiwa sí. A bá tún gbẹ́ kòtò, ọ̀nà tún gbẹ́, ó wá jìn dáadáa ní jíjìn tí yóò ti fi wọ́ lọ́kàn balẹ̀ pé ibi àwa gbẹ́ dé yìí, kò yẹ ó sí wàhálà. Wọ́n bá tún mú, wọ́n bá tún gbẹ́ kòtò, wọ́n gbẹ́ kòtò, wọ́n tún tún ọkùnrin yìí sin, wọ́n wá gbẹ́ jìn ju tàná lọ. Ńgbà wọ́n gbẹ́ jìn tán tún sin, ilẹ̀ tún sùn, jẹ́ kí lè mọ́ ká tún padà bẹ́ẹ̀, wọ́n bá tún rí i pé òkú rẹ̀ tún ti hú jáde padà. Bó ló ti rí, bó ló ti jẹ́, kí ló fà á, kí ló bí, kí ló pèpè lọ́bẹ̀, kí ló lè jẹ́ ó ṣẹlẹ̀ ẹ, bó lọ ní kí ní àwọn bá tún ní ẹ má jẹ́ àdààmú ara wa ṣe. Hadha fi'lu Muhammadin wa ashabi, àní Muhammad àtàwọn èèyàn rẹ̀ náà tún dẹ́rù eléyìí náà wò. Ibẹ̀ làwọn míì ti ń sọnù wọn pé àwọn ẹni tí a rí báyìí ó dà èyí tá a wàá gbẹ́ nísìnyí, á wàá gbẹ́ jìn dáadáa. Wọ́n náà wá gbẹ́ kòtò nì, wọ́n wá gbẹ́ débi pé ó wá jìn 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 jìn, ó jìn wọnú dáadáa. Ńgbà wá gbẹ́ tó jìn tó jìn tó jìn tó jìn dé sàlẹ̀ sàlẹ̀ tó ti wá pé ibi agbẹ́dẹ́ yìí, ẹni tí ó bá tiẹ̀ wá wú òkú yìí yóò ṣe wàhálà. Wọ́n bá tún bu ọkùnrin nì mọ́ bẹ́ẹ̀, wọ́n bá lọ. Ńgbà lè ó tún fi mọ́, ọba bá pókù rẹ̀ tó ti jáde. Àdéhùn Ọlọ́run ní Olúwa ti ní innal ladhina yu'dhuna Allaha wa rasulahu la'anahumullahu fi dunya wal akhirah. Jama, orí ibú ńlá ni ká máa bẹnu àtẹ́lù ànábì o. Àgbákò ńlá ni ká máa sọ̀rọ̀ òdì sí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọkùnrin tá a wí, jama, níbi wọ́n ti di pé ìjọ kejì bá tún lẹ ilẹ̀ tún mọ́, wọ́n dé bẹ́ẹ̀ báyìí dé, ọba tún bá tí ilẹ̀ tún ti lanu pé ká òkú ẹ̀ lámọ̀túrì yìí. Ọba ní ẹ má jẹ́ a sọ pé Muhammad àtàwọn èèyàn rẹ̀ mọ́. Eléyìí tá a rí yìí, eléyìí ó sì ṣe ọwọ́ ọmọ ànábì Ádámọ̀, ọ̀rọ̀ rẹ̀ ní bó ti jẹ́. Jàmá, orí ibú tí èèyàn máa ń ṣe nu níjọ́ téèyàn bá ti lọ rí ń bẹnu àtẹ́lù Ànábì wa Muhammad sallallahu alayhi. Eléyìí tọ́ka lórí pé àgbákò ńlá òní ká bú ànábì. Àyà míì náà tún wá ń bẹ nínú Al-Qur'an tí àyà nì tó yẹ pé in tó ń júwe fún wa ni pé ó kọjá pórí ibú lásán ní téèyàn bá bẹnu àtẹ́lù Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àyà ní ń júwe fún wa pé ìṣe rídà ni. In tá ń pè ní rídà, ó ní kéèyàn ti jẹ́ mùsùlùmí, ó sì ṣe pé níjọ́ tó ọba ilé ti bẹnu àtẹ́lù ànábì, ayọ̀ ọkọ rẹ̀ kó nú àwọn mùsùlùmí, Olúwa rẹ̀ ò jẹ́ mùsùlùmí mọ́nu. Jàmáà mùsùlùmí, ẹ̀yin olùgbọ́ wa, ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, gbogbo tọ́lọ́run bá ní kálukú ti máa gbọ́ wa, Ọlọ́run bá tún bá wa sọ̀rọ̀ nípa ilé náà nínú Al-Qur'an. Àkísì ló bí Al-Hafiz Ibn Kathir, wọ́n mú wọn naréètì ìṣẹ̀lẹ̀ tó jẹ́ sábàbí tí àyà yìí tó fi sọ̀kalẹ̀. Al-Hafiz Ibn Kathir nínú Tafsir Ibn Kathir náà ni o. Wọ́n ní Abdullahi ibn Wahab, òun ló ọ̀dọ́ rẹ̀ làwọn ti gbọ́ ọ̀rọ̀ náà. Àwọn ní kí sí lọ̀rọ̀ náà ni pé ó ní akhbarani Hisham ibn Sa'ad an Zayd ibn Aslam an Abdullahi ibn Umar qala qala rajulun fi ghazwati Tabuk. Afáwọn àgbà Abdullahi ibn Umar ibn Khattab radiyallahu ta'ala anhu, òun ló lọ́kùnrin kan sọ gbólóhùn kan ní ghazwati Tabuk fi majlisin, ibi ìjókòó kan tó wà ló ti sọ gbólóhùn yìí. Kí ni gbólóhùn náà? Ó ní ma ra'aytu mithla qurra'ina ha'ula.
Ó láwọn qurra'u tiwa yìí, àwọn oníqurra'u ní àwọn àfa àwọn alálùkùránì wa, àwọn qurra'u tó sì ń wí yìí, ó kó ànábì náà sínú jọ náà. Ó lé mi ò tí ì rá àwọn tó dàbí àwọn qurra'u wa yìí o, arúgbó bùbù tó náà ń tó yẹ pé wọ́n fẹ́ràn inú ara wọn tán mọ́jú tí wọ́n jẹ lọ. Gbogbo ọ̀nà tí wọ́n náà máa ń sọ bẹ́ẹ̀ pa àwọn sọ̀hábì Ànábì wa Muhammad, dọwọ́ rẹ o. Ẹni náà wọ́n ti kó ànábì àtàwọn sọ̀hábì Ànábì wa Muhammad pọ̀ rí. Èmi ò rẹ́ni tó fẹ́ràn tí ó jẹ. Wọ́n bá ti ní arúgbó bùbù tó náà, ó lẹni tí ò mọ́jú nú rẹ̀ lọ, tó yẹ pé ó lójú kòkòrò lórí pé kí nǹkan ṣáà máa wọnú rẹ̀. Wala akdhaba alsunan, ó ní kódé èmi ò rẹ́ni tó ṣe pé tó lè pa irọ́ tí ó yẹ pé ẹnu rẹ̀ kàn dùn lórí irọ́ ni, èmi ò tí ì fẹ́ rẹ tó tó àwọn tiwa yìí o. Wala ajbana inda liqa, àbí tó tiẹ̀ ìyá ojo jùlọ nígbà tó bá pàdé àwọn ọ̀tá tó tó àwọn tẹ́ ń pè láwọn kòrọ́ àwọn onímọ̀ wa yìí. Àwọn onímọ̀ oníwí ń sọ̀rọ̀ ru ànábùwà Muhammad, tábùbákàrí náà bẹ́ẹ̀, Umaru bẹ́ẹ̀, àtàwọn àgbààgbà nínú àwọn sàhábà ridwanullahi alayhim. Qala rajulun fil masjid, a ní bó ti rí báyìí lọkùnrin kan bá sọ̀rọ̀ ní mọ́sálásí pé a kadhab, òpùrọ́ ni ọ́, àìrọ́ àwọn kòrọ́ọ̀hù tí wá wọn àríbọ̀ tí ròyìn wọ̀nyí, àìrọ́ àwọn èsojo anábùwà Muhammad èsojo, anábùwà Muhammad ṣe tí ò mọ̀jú nú rẹ̀, tí ò mọ̀jú tí ó jẹ lọ. Anábùwà Muhammad kìí sojo tó bá pàdé àwọn ọ̀tá. Anábùwà Muhammad táwa sì mọ̀ kìí sòpùrọ́. Àmọ́ tó wá wí yìí, èmi ò rí ọ kọjá pé walakinnaka munafiq, lójú méjì bí ọ̀bẹ ni ọ. Sọwárí tó ṣe ila ukhbiranna Rasulallahi sallallahu alayhi wa sallam, èyí jíṣẹ́ rẹ̀ fún ànábì o, èyí jíṣẹ́ tó ṣe yìí, èyí sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Fabalagha dhalika Rasulallahi sallallahu alayhi wa sallam, ọ̀rọ̀ ni ó wá dé tí ìgbọ́ ànábì, wa nazala al-Qur'an, aya al-Qur'an wa sọ̀kalẹ̀ lé lórí. Jama, ìjà máyà yìí, aya náà níbi tó lúwa ti ń sọ fún wa yìí pé wala in sa'altahum la yaqulunna innama kunna nakhudu wa nal'ab. Ànábì ní kọ́ Ọlọ́run ní ànábì wọ́n sì máa wò wọ́n o. Bọ́ ọba bí wọ́n ní ìsìn pé èé ṣe yín tẹ wá ń wírù nǹkan báyìí, Olúwa ní la yaqulunna, ọ̀rọ̀ tí wọ́n máa sọ ni pé innama kunna nakhudu wa nal'ab. Àwa mọ̀ kàn ń sọ tiwa ní, àwa mọ̀ ń ṣeré ní kò abẹ́ẹ̀kọ́, innama kunna nakhudu wa nal'ab, eré làwa ń ṣe, eré pálá ń ṣe, àwọn ọmọ mí ní ẹ̀bẹ́. Ọlọ́run ní ànábì tó wà fún wọn lésì, kúl, ìwọ máa wá fún wọn lésì pé abillah, ṣé Ọlọ́run ọba tó dá yín, wa ayatihi, àtàyà Ọlọ́run ọba, wa rasulihi, àtòjíṣẹ́ Ọlọ́run, kuntum tastahzihun, ṣé ò lẹ́ẹ̀mọ́ wá ló lẹ́wàá sọ nìkan yẹ̀yẹ́ bá tẹwàá lè ń ṣeré? Aya Al-Qur'an àtọ̀rọ̀ Ọlọ́run àtọ̀rọ̀ ànábì àtọ̀rọ̀ àtàyà àtọ́lọ́run sọ̀kalẹ̀ àtọ́lọ́run fúnra rẹ̀ àtẹ̀mí òjíṣẹ́ rẹ̀ tó ránṣẹ́, táwa náà láwádìí nǹkan sí lọ́dọ̀ yìí. Olúwa ní ànábì sọ fún wọn yìí pé la ta'tadiru, ẹ mọ́ wulẹ̀ má láyé àmì ni ẹ akànṣeré ni, innama kunna nakhudu wa nal'ab, la ta'tadiru, ẹ mọ́ má láyé wa, qad kafartum ba'da imanikum, ẹ ti di kèfèrí lẹ́yìn tẹ́ jẹ́ onígbàgbọ́. Jama, Ọlọ́run dákun mọ́jà di kèfèrí o. Láfi ní ìbẹnu àtẹ́lù ànábì kufrun wa ridda, bí ìgbà téèyàn ti jù pé tọ́ okùn Ìsìláàmù tẹ́ gbé sí mi lọ́rùn, mo bọ́ ọlẹ́ ìṣe Ìsìláàmù mọ́. Ọlọ́run dákun mọ́ yọ wá kúrò nínú Ìsìláàmù. Ọlọ́run ọba subhanahu wa ta'ala wa sọ, Ọlọ́run wa ní ẹ wá gbọ́ o, Ọlọ́run wa ní ẹ gbọ́ o, in na'fu an ta'ifatin minkum, bá a bá tiẹ̀ wá wọ àwọn kan nu yín pé ẹ jẹ́ á pardon àwọn eléyìí, ẹ jẹ́ á mójú kúrò fáwọn eléyìí, Olúwa nínú nu'adhib ta'ifa, á fìyà jẹ àwọn míì o. Kí sì ló mú wa fìyà jẹ wọ́n ni pé bí annahum kanu mujrimin, á jẹ́ mọ̀ pé pòkì ni wọ́n, ìwà pòkì ní tán wì kí ní tán ṣe òun náà ni pé wọ́n bẹnu àtẹ́lù Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ ṣe nílé ìjàmọ́, ẹni tí ó jẹ́ kó mọ iye wa náà ni pé àṣeká bẹnu àtẹ́lù ànábì àṣé nǹkan ńlá ni. Àṣeká bẹnu àtẹ́lù ànábì àṣé bí ìgbà téèyàn lóun ò ṣe Ìsìláàmù mọ́nu. Ẹ orí ibú rẹ̀ ń la wá wí yìí o. Ẹni ó bá wá ṣe é, kí là á ṣe fúnrú ẹni bẹ́ẹ̀? Èyí ò láwàá aṣọ papọ̀ mọ́ ní tó ṣẹlẹ̀ ní Kánò, Nàìjíríà tí wọ́n ń bì yìí. Pẹ̀lẹ́ tó yẹ pé ńgbà tó ló kò wá réyàn tí ó fi tayín mọ́, kò réyàn tí ó fi ṣe comparison láàrin òun àtàwọn ṣéwù rẹ̀ mọ́, ó wá jà nẹ́bùwà Muhammad sallallahu alayhi wa sallam. Yóò tẹ̀ tún wá wí, ó wá jẹ́ pé ó wá fẹ̀ kan wá wò pé comparison nìkan ti ẹ̀kọ́, òun ó kọ́kọ́ mú ànábì níwálẹ̀ náà. Bóun bá wá yẹpẹrẹ ànábì, kóun wá gbà wọn ṣéwù tòun ga. La ilaha illallah. Ẹ̀ ń bọ̀ tí wá ṣe yóò náà, nítòkù náà ni pé bírú ẹ̀ bá wáyé, kí ni ìdájọ́ Ìsìláàmù lórí ẹ̀? Kí sì ni ìdájọ́ Ìsìláàmù tán gbọ́dọ̀ mọ́ wá lò nínú ṣẹ̀ríà Ìsìláàmù, tó yẹ pé àwọn ibi tó bá ń jẹ́ ààyè ibi tán ti ń fi ṣẹ̀ríà Ọlọ́run dájọ́, kí náà gbọ́dọ̀ mọ́ wí? Ẹ dákun jọ̀mọ́, ẹ má gbọ́ táwọn kan tán wúbi kúbi o. Torí inú àwọn ọ̀rọ̀ tí wọ́n fi táǹgbà tá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí láàárọ̀, wọ́n láwọn kan sọ pé hadith kan ò gbọ́dọ̀ wà lórí ọ̀rọ̀ àfi kádìsì náà kó jẹ́ pé bóyá ló ní stupid hadith. Subhanallah. Àmọ́ tí ara àwọn tí mo ń wí bá ẹ bá ti wò wọ́n jẹ́ni tèmi ẹ ṣe jàǹpátá lórí irú wọn ni pé èèyàn tó yẹ pé ńgbà ẹ bá gbá Kùránì fún kò lè ké kó yanjú.
Bẹ́ẹ̀ bá gbé fún un kò lè tú kórìí tú. Ṣérú ẹni nì ni yóò wá máa dá sọ́rọ̀ lẹ́mọ̀ kọ̀rọ̀ rẹ̀ kún? Jàmá ṣe rí tèmi bá ti ń rántí yìí, òun kì í jẹ́ kémi ó dààmú ara mi lórí ọ̀rọ̀ rẹ̀. Àmọ́ tí wọ́n bá kàn sọ̀rọ̀ nítorí pé àwọn kan náà ń bẹ tí wọ́n ń gbọ́rọ̀ wọn la ṣe gbọ́dọ̀ mọ ṣe àwọn clarification. Bí èbá jẹ́ bẹ́ẹ̀, irú wọn èé ṣe ń tọrọ ó mọ délẹ̀ wọ́n wá ní talẹ̀ wá torí ẹ̀ pàtẹ́wọ́ àti tẹ́fẹ́ mọ fún lésì kan wá ní aláìmọ̀ kan tí ó máa Lùkùránì ká, àwọn aláìmọ̀ kan tí ó máa Lùkùránì tú, àwọn aláìmọ̀ kan tí ó mọ ṣẹ̀ríà Islam, òun ló wá kù tí ó mọ̀ wá sọ pé báyìí làwọn ti fẹ́ ẹ, báyìí làwọn ti ló ti wú àwọn ẹ, báwọn ti fẹ́ kó rí rèé. Jọ̀mọ́, ọlọ́mọṣẹ́ àṣọ wa ń bẹ̀ o. Ọlọ́run dákun má jẹ́ àṣorí ibú. Ọlọ́run má fa ìmọ̀ kan má fi dà wá láàmú. Orí ibú láìmọ̀ kan o. Báyìí mọ̀ kan sì ti máa ń solówó rẹ̀, òun náà lẹ́yìn. Kò síbi táìmọ̀ kan ò lè tí olówó rẹ̀ lọ. Ó lè tí lọ bí kó lóun ò ṣe Islam gan mọ́. Àìmọ̀ kan bó ti mọ́ nínú. Torí tí ò bá jẹ́ bẹ́ẹ̀, ọ̀ tiẹ̀ tí ìkọ́kọ́ wádìí sádìsì ń bẹ ná. Tó bá wádìí pé sádìsì ń bẹ, kó wá wádìí pé kí làlàyé hadith ọ̀hún. Tó bá tiẹ̀ wá rádìsì náà jẹ́dí báwọn pé tọ̀, kó wá wo àlàyé rẹ̀ pé sádìsì ní tiẹ̀ kọ́kọ́ rinlẹ̀ àbí ò rinlẹ̀. Tádìsì bá rinlẹ̀ lórí ẹ̀, kí làlàyé tí ń bẹ bí hadith? Àwọn iṣẹ́ tó yẹ kí àwọn iṣẹ́ tí ń bẹ bí ọ̀rọ̀ ni o. Àwọn wàhálà táwọn onímọ̀ máa ń ṣe kán tó máa gé ọ̀rọ̀ pé ó ti rẹ aláìmọ̀ kan tó ń fi gé ọ̀rọ̀ pé ó nu o. Tọ gbogbo wàhálà yìí, gbogbo ohun tó yẹ kó ṣe yìí, ọ̀ wá ṣe kankan nínú gbogbo ẹ̀. Ǹjẹ́ kí ni next thing? Èyí tó wá kù tó wá ṣe ni pé ìwọ ti wá dúró kalẹ̀ pé tí ẹ ní àdìsí kan bá ń bẹ tó fi lè sọ pé ìdájọ́ tán mú wá ń Kánò pé kán tẹ̀jẹ̀ ní ńlẹ̀ làdìsí ní bá wí, kẹ́ mọ̀ pé stupid hadith ni, ó ju ẹnu rẹ lọ. Àmọ́ kí ni òní jẹ́ káwọ́ kọ̀rọ̀ rẹ kún ni pé aláìmọ̀kànmọ̀kàn onírú àti ìdìpọ́ngbà tí ò bá ti dá nǹkan kan mọ̀, tọ́rọ̀ Ọlọ́run bò bá ti yé èèyàn, tọ́rọ̀ ànábùwà Muhammad bá ti yé èèyàn, èèyàn tí ò kéwù kò kéwù. Tẹ́wọ́n tẹ́ bá ti rántí pé kò sá kéwù, kò nídìí ẹ mọ̀ dààmú ara yín mọ́. Ìtumọ̀ rẹ̀ ni pé ọ̀rọ̀ tí ń bẹ́ńlẹ̀ yìí kò kánú. Tó yẹ káwọn èèyàn tó ń tọ́ tó bá ti fẹ́ máa sọ, yẹ kára wọn tí ó mọ̀ sọ fún ni pé ah, àfà, ọ sì ti ń kọjá àyè rẹ o, ọ̀rọ̀ tán sì ń wí yìí, ọ̀rọ̀ yóò sì kan o. Àìmọ̀ wọn ara ẹni ní dọ́ọ̀lá mú o. Ní tó yẹ ká sọ fún un nù. Jàmọ́ ẹ̀dá kò ń jọ tínú bá ń rún yàn, kí kápẹ́ńtà wá dé kó wá ní ìṣe mọ̀ pé professional lèmi náà, ẹ jẹ́ kí n bá yín yanjú ọ̀rọ̀ ẹ tínú rùn yìí bò nínú òtínú rùn mọ́ ẹ, kó wá lóun lòún fẹ́ handle ọ̀rọ̀ ẹni tínú rùn. Ṣe é pé n tó yẹ ká sọ fún un káfíńtà bẹ́ẹ̀, àbẹ́ni tó bá fẹ́ gbé rẹ̀ lọ́ba ni pé aṣọ sì mọ́ tó ń ṣe, ṣọ́ọ̀ṣì mọ́ tó yẹ kó ṣe báyìí, ọ rí pé léyìí, ọ rí pé kápẹ́ńtà ni, ọ sì wá lanú rẹ̀ lẹ̀ kó ní kó máa wá kí nǹkan bọ̀, kó wá máa lanú rẹ̀, ọfẹ́ balẹ̀ ayé ara rẹ̀ jẹ́rìí. Jọmọ́ tó yẹ ojú ṣe wa nù. Á sọ fún ni pé kì í ṣe iṣẹ́ rẹ̀. Àmọ́ nínú Islam, ọ̀rọ̀ mímọ̀ ló dàrú nílẹ̀ Yorùbá. Aláìmọ̀ kó sì mọ̀ dá sọ̀rọ̀ tó yẹ ká sọ fún pé ọmọ ń pa kínní yìí, ẹ gbájúmọ̀ yìí tó mọ̀. Àwọn èèyàn tún ní sọ, àwọn èèyàn tún mọ̀ ṣe ráńkà dídá ni pé káì àwọn àfa sọ̀rọ̀, àfa wo ṣe bá lè àléfì bá ga tó poná òní tí ó sọ ń pa rẹ̀. Jàmá, ṣe rí ìdájọ́ tán mú wá ń Kánò táwọn wọ̀nyí ń fẹnu wa rọ́ọ̀fù sí yìí, ìdájọ́ tó lálàáfíà náà nù o. Ó tún wá bà wá nú jẹ́gbà tó wá ráwọn nǹkan táwọn láwọn náà kéwú, táwọn náà mọ̀ pé ra wọn ní mọ̀rákísà tí wọ́n ní ẹ kíní jẹ́ bẹ́ẹ̀, ara táwọn ń sọ náà nu pé gbogbo àtẹ̀jẹ́lẹ̀, gbogbo terrorism táwọn ń wí, ara ìkànnú ẹ̀ náà nu. Òun ẹ̀yìn náà kọ́, ẹ̀yìn náà kọ́, Mudirul Markazi tán gbé nǹkan míì wọlé, òun náà ló bí gbogbo orú ẹ̀fẹ́ yìí náà. Àwọn yìí lọ́rọ̀ wá wá pa wọ́n lẹ́rìí ju àwọn yìí náà ní Málíkíyà làwọn. Kódà arínú wọn tó lanu pàgà tó ní pé ẹgbọ́n o, ẹ sọ yìí Bukhari, èmi ò kò sí tó kèmí pẹ̀lú rẹ̀ mọ́. Ẹ Bukhari náà sì rèé, èmi kọ́ lẹ̀ mojúmọ́ sí àbí rẹ̀ lẹ̀, ẹ ti Málíkì lèmi ó gbà mú. Àwọn ní à tó bá ní ti Málíkì là gbà mú, ẹ kọ́ wá padà pé Málíkì tẹ wá lò lẹ́mọ̀ tẹ̀lé, kí ló wí nú ọ̀rọ̀ yìí? Lẹ́yìn pé kí ni Málíkì wí, àwọn ọmọ kéwù mọ́mù Málíkì kí làwọn náà wí? Ẹ insha Allah ta'ala, jama, níbi àlàyé tá à ń ṣe lọ yìí, àtànmọ́ pé gbogbo ẹ̀ òun náà ni a mẹ́nubà. Kódà bá kókó bá wá gbà wá, ẹ bó ṣe pàtó wá continue ní ọ̀la ní insha Allah, bọ́lọ̀ bá fún wa lákòókò pẹ̀lú pé idhnillah àá tẹ̀síwájú lórí rẹ̀. Àmọ́ ìdájọ́ tán mú wá ń Kánò yìí, ìdájọ́ pé ní bá bú Ànábì wa Muhammad báyìí, àwọn ó tẹ̀jẹ̀ rẹ̀ lẹ́nu, bó ti wà nù ṣẹ̀ríà nù o. Ìdájọ́ yìí bó ti ṣe kí ni jàmọ́, bó ti wà nù ṣẹ̀ríà nù. Ẹni bá ti tẹ̀jẹ̀, tó bá ti tó bá ilé ti bẹnu àtẹ́lù Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ìdájọ́ rẹ̀ náà ni al-qatlu wa taqtilu, ẹ̀yanjú ẹ̀ náà ni bá ti sọ́n Kánò gẹ́lẹ́, òun náà ni ìdájọ́ rẹ̀. Tọ́ tí ẹ wá rí ìdájọ́ yìí, mo yán nǹkan kan láàárọ̀, àmọ́ kí n yan láàyè yìí náà. Ṣẹ́rí àbá ń gbé ní ìdájọ́ kan wá fún wa ipe tọ̀ tí téèyàn bá ṣe nǹkan báyìí o, ẹ gbé ìdájọ́ báyìí lé lórí. Ibi táwọn aláìmọ̀kan yìí èèmọ̀ tí mọ́ mú wọn wò bí terrorism, ó ní pé ìlú ó mọ̀ dàrú báwọn bá nǹkan náà ní ṣẹ́rí àfètò sí gbogbo ẹ̀. Kìí ṣe pé èèyàn kan lẹ́kùnlé tèmi ó wá bú Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, kí wá nìtàn nígbà ṣẹ̀rí àtìlẹ́yìn bá bú ànábì ká yanjú ẹ̀, ọ̀yá ẹ lọ́ọ́ rí bá ń gbé ìdà wá, kí ká nírun ní kí n fìrún lẹ̀ ní wá yọ ìdà, bí àṣà Mudirul Markazi wọ́n ti máa ń pààyàn lẹ́rìn nù, wá yọ ìdà kọ bẹ́ẹ̀ Àdìsí tí ò sínú Bukhari, tí ò tiẹ̀ sínú tíra kankan tán ní bẹ́ẹ̀, yọ fìrúnlẹ̀, yọ ìdà kọ bẹ́ẹ̀ ń gbọ́dọ̀ ti rí gbogbo àwọn ẹ ti mọ̀ pé àwọn hatred kan ti ń bẹ lẹ́nu wọn ló burú yìí o. Tọ́ ṣètùmọ̀ rẹ̀ ni wá ní pé ńjọ́ tèmi náà bá rẹ́ nìkan tó bú ànábì lẹ́kùlé tèmi, àbó bú ànábì ní mọ́sálásí tèmi, àbó bú ànábì nílé kéwù tèmi, àbó bú ànábì nínú mọ̀lẹ́bí mi, kí wá yọ̀dà tọ́ wá fi gbogbo tí n bá sílẹ̀ kí n bẹ́ orí ẹ̀ háì àfa ẹni bá tún dánrú ẹ̀ wò, òun náà tún ṣàgbákò wájú Ọlọ́run. Ó jẹ̀mọ́ ò gbọ́, àní ìwọ kan wá rí pé èèyàn kan bú ànábì, ìwọ náà tún wá yọ̀dà, ó tún wá bẹ́ orí ẹ̀, àbí ìwọ gan tún sórí ibú wájú Ọlọ́run. Ṣẹ́rí yìí tán láwọn gbà pé nínú Àlùkùránì àwọn gbà dájọ́ kámúnísì náà, ẹ̀ẹ̀kan sì ná ní 100 búlálà tó lùwá ní azani yàtú wàzání, pé fájìlì kulla wahidin minhuma mi'ata jalda. Ọlọ́run ló ní zìnà lọ́kùnrin àti onízìnà lóbìnrin, tẹ́ ẹ bá ti mú wọn, ẹnà kọ̀ọ̀kan nu wọn lọ́gọ́rùn bílálà. Jàmá, ẹnà kọ̀ọ̀kan nu wọn lọ́gọ́rùn bílálà kìí ṣe bí kí ìwọ wá rí ẹnìkan tó wá bọ́mọ rẹ sùn o, àbọ̀ rẹ nìkan tó ṣe zìnà pẹ̀lú àbúrò rẹ àbí pẹ̀lú àǹtí rẹ àbí pẹ̀lú ẹ̀kọ́ wá ní pé ah, ẹ̀ ń gbà wọ́n pé ẹbí mi ló ti bá ṣe zìnà yìí, àwa náà là á ṣe búlálà fún. Irọ́ o. Sẹ́ni gbogbo àwọn ìdájọ́ yìí, ẹnà yẹn ń búlálà, ẹni bá gé owó tólúwa ní pé ẹni bá jalè ẹgé lọ́wọ́ tólúwa sọ, gbogbo àwọn nǹkan wọ̀nyí, gbogbo ẹ̀ ṣẹ̀rí àfètò sí o. Kìí ṣe tó ní kálukú ó kàn déédéé bọ́ta tọkàn mọ́ géèyàn lọ́wọ́ ẹ̀ ń gbọ́ títí 5 million, ẹ eléyìí ó ṣe ìsìnà yẹ gbé bọ́ta, kódà kó rí arba'atu shuhada, káwọn ẹlẹ́rìí mẹ́rin tó yẹ pé májẹ̀mú ni ká tó lè mọ́ nísìnà, kẹlẹ́rìí mẹ́rin ó jẹ́rìí pé ojú mi báyìí mo ṣe rí tó fi ṣe é, èmo rí tí nǹkan ń wọnú nǹkan, tí igi tìró ń wọnú ìyá tìró, eléyìí náà dé, òun náà jẹ́rìí bẹ́ẹ̀, tọ́hún náà dé, òun náà jẹ́rìí bẹ́ẹ̀, kí gbogbo wọn ó jẹ́rìí bẹ́ẹ̀ páwọn rí pé ń kí nǹkan bọnú nǹkan, ẹnìkan nu yóò gbọ́dọ̀ gbé dùbúlẹ̀ kẹrẹ́ mọ̀ nàbúlálà. Ẹ gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀, ẹ dá padà sọ́dọ̀ alhakimu ni olórí àwọn mùsùlùmí ní ó ṣe ìdájọ́ wọn. Ẹ dá padà sí alimahkamatu shar'iyya, sharia court ní alukadi ó ti ní tọ́ ńgbà tá a wá sí gbogbo ìwádìí, àwa rí i pé ntẹ́ni yìí tọ̀rí olórí náà wà lóyá yóò wá stamp ẹ̀ bẹ́ẹ̀, ẹ lọ́ọ́ rí gbé ìdájọ́ ní wá. Jẹ̀mọ́, bá a ti máa ń ṣèdájọ́ nù nínú sharia àtọ́lọ́hún, bá a ti máa ń ṣèdájọ́ nù nínú òfin Ọlọ́run. So tá bá lẹ́ni bá pa ẹni bá bú ànábì, ẹ bẹnu àtẹ ẹ yanjú ẹ, kìí ṣètúmọ̀ rẹ̀ ní pé ẹni bá bú ànábì kí ó lẹ́kùnlé tiẹ̀ kí wò yọ̀dà, ẹlẹ́kùnlé tèmi náà kémi náà yọ̀bẹ, ẹ níwájú lé tèmi náà kémi náà yọ̀bọ̀n àbá nǹkan o. Ẹ dá padà sí al-mahkamatu shar'iyya láfi ní bí wọ́n ti ṣe Kánò gẹ́lẹ́hun, wàláhì bí ṣẹ̀ríà Ìsìlámù ti mú wá nu, ẹ òfin tọ́lọ́run ọba wa nu, sunna tànàbùwà Muhammad sallallahu alayhi wa sallam ó nu bẹ́ẹ̀ náà la sì ti gbọ́dọ̀ ṣe. Ọlọ́mọṣà fún wa lágbọ́yé rẹ̀. Jama, bá a bá gbàgbọ́yé agbègbè yìí, agbègbè míì tá a tún wá lọ ò ní pé àwọn tá a wá wí yìí, ẹ̀rí wo gan ló sọ bẹ́ẹ̀? Ẹrú Ọlọ́run ọba kan pè mí lọ́sàn-án ìyá àwọn èèyàn gbà tán nípa àríkíní nìṣe láàárọ̀, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní pé ẹrú Ọlọ́run ọba kan pè mí, ó ní ẹ dákun, ọ̀rọ̀ tẹ́ fẹ́ sọ yìí, ẹ fún wa ní àdìsí tó la mọ́lẹ̀ pọnrangandan. Mo ní mo ti mọ ibi tọ́rọ̀ ní ti wá. Ńgbà dúrọ́pù tán, mo wá rẹ̀ ni pé mo ti mọ ibi tó ń bó sì ti wá ni pé àwọn mọ̀rákísà àbáyíbà tán nígbà náà, mọ̀lìkíyà làwọn ń tẹ̀lé pé tí mọ̀lìkí bá sọ. Ọlọ́run wá fún wa láǹfààní kárí nǹkan kékeré kan kọ́ ń pa rẹ̀ pé tọ̀ ẹ wo ọ̀rọ̀ mọ̀lìkíyà rèé o. Àwọn mọ̀lìkíyà wá bẹ̀rẹ̀ sí ní kó títí ra wọ́n gbà wọ́n rí yìí o. Nígbà wọ́n tún jáde padà náà bá ní ọ̀rọ̀ mọ̀lìkíyà kọ́ mọ́, àwọn need the direct evidence, direct evidence nínú al-kitabi wa sunna. Ṣé yìí tún ní ẹ̀ àbáyé mú yìí náà wá? Nígbà ẹni ni wá sọ bẹ́ẹ̀, mo ní ẹ mo mọ ibi tọ́rọ̀ ní ti wá. Á wàá mú ẹ̀rí ọ̀hún wá nísìn láti inú sunna nabuwa Muhammad sallallahu alayhi wa sallam tó júwèé eléyìí fún wa. Al-Imam al-Bukhari wa Muslim wọ́n gba hadithi kan wá. Al-Imam al-Bukhari ní haddathana Qutayba ibn Sa'id, ẹ dákun ẹ bá ń dé hadithi yìí o. Haddathana Sufyan an Amr ibn Dinar an Jabir ibn Abdillah radiyallahu anhuma anna an-nabiyya sallallahu alayhi wa sallam qala, ala nabuwa Muhammad sallallahu alayhi wa sallam níjọ́ náà, à ń pè nìkan ní Ka'ab ibn al-Ashraf. Ka'ab ibn al-Ashraf, òun ní ìṣẹ̀lẹ̀ yìí, òun ló ṣẹlẹ̀ sí níjọ́ náà. Kí sì ni òun náà bẹnu àtẹ́lù ànábùwà Muhammad náà ni. A ní wulẹ̀ fẹ́ gbé tiẹ̀ látòkè tó rọ́jọ́ ti lọ púpọ̀, a sì fẹ́ mú ẹ̀rí ìwà ní bàbá tiẹ̀ padà wá dúró níbi agbègbè ẹ̀rí alákọ̀ọ́kọ́ yìí. Tọ́ ànábùwà Muhammad sallallahu alaihi wasallam sọ fáwọn yẹn pé man li Ka'ab ibn al-Ashraf, ah, káàbù tí ń bẹnu àtẹ́lù mí yìí, ah ah, ta lẹni tí ó dúró, ta lẹni tí ó ṣe bọ́ṣẹ́ tí mọ́ ṣe jú? Fa innahu qad aadha Allaha wa rasula, fa innahu qad aadha Allaha wa rasula. Nítorí pé Ka'b ibn al-Ashraf yìí, ó ti fi àbùkù kan Ọlọ́run, ó sì fa àbùkù kan òjíṣẹ́ rẹ̀. Qala Muhammad ibn Maslama, Ó bá ní atuhibbu an aqtulahu ya Rasulallah, ìdí ànábì, ṣé n tó fẹ́ ni pé kémi ó lọ rí yanjú rẹ̀ ni? Qal Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam ní na'am, n tí mo fẹ́ nu o. Direct evidence rẹ tó ń wá káàkiri òun rèé. Tọ́ in tó wá kù tẹ́mi wá ń retí ní ìsíngbà mẹ́rin wá, ó ní káwọn wọ̀nyí tún wá jáde lọ́la kan tó wá ní àdìsí nìdọ̀ yìí, ẹgbẹ́ kan ti sọ kalẹ̀ ohun ètí ẹ̀ tí màdìsí kì í mọ bó ni ó ti rí, ibo ni wọ́n ti mú wá, ó lálàáfíà kò lálàáfíà, ohun tí wọ́n ti dúró pé ẹni hadith tẹ bá mú wá, stupid hadith ni. Ẹ Olùwà ò dákun ọkùnrin náà, torí mi fẹ́ràn rẹ̀ lápá kan pé á ọkùnrin yìí tó sì ọ̀ra mọ̀ yìí tó bá lè dúró yóò ran Ìsìláàmù lọ́wọ́. Àmọ́ yìí tí ń lọ rí ń kórí ara rẹ̀ bọ̀ yìí, ní tí ó mú sórí ibú wájú Ọlọ́run rèé. Kéèyàn máa dá sọ̀rọ̀ mímọ̀ tó mọ̀ ń pa rẹ̀, ẹ ọ̀ mọ̀ ń pa nǹkan ọ̀sìn ń dá sí, ìwọ wá ń lanu pé àdìsí tó bá lè wò mú wá stupid hadith ni. Bukhari gbà wá, Muslim gbà wá. Tọ́jú tó kù ní káwọn wọn tún wá jáde pé tọ́ ọ̀sẹ̀ rí pé ń tara táwọn ṣe ń takò Bukhari ọ̀hún rèé o. Ṣe rí pé ẹ̀pá òun ní tún gbẹnu Bukhari wọn ìgbẹnu rẹ̀ sọ̀hún ẹ̀wọ̀n rí ẹ̀pá báyìí náà, àwọn àyà míì náà gbèrú ẹ̀ wá ní Al-Qur'an lórí àwọn ọ̀rọ̀ míì náà. So àwọn ọ̀rọ̀ tó rí báyìí náà ń bẹ. Ṣọ́ọ̀ṣì ní tí máa ń dààmú àwọn tán mọ́ láwọn ṣe comparative lecture tí wọ́n fi máa ń takorú àwọn ìdájọ́ báyìí ni pé ẹ̀rù máa ń bà wọ́n gbà tọ́rọ̀ ti dọ̀rọ̀ pa fẹ́ gbógun ti terrorism lágbàáyé. So ẹ̀rù máa ń bà wọ́n láti discuss àwọn issues kan tó yẹ pé táwọn bá dá a lẹ̀, àwọn ọ̀tá lè mú àwọn àìkẹ́kọ̀ọ́ yín tó ní ẹ wọnú tíra tiwọn náà, àwọn tó sọrú àwọn ìdájọ́ yìí ń bẹnu tíra wọn, ẹ fi yíò ń ṣe ìlzáàmù wọn. Èyí táyìn ó fi ronú pé bóyá kẹ́ ẹ tako tíra yín ló kàn, àbí kẹ́ ẹ tako tí mọ̀ yín sọ òun ló kàn. Jàmá, hadithi yìí bó ti lálàáfíà nù. Afọ àwọn àgbà Ibn al-Mundhir rahimahullah àwa sọ̀rọ̀, àwọn ni wà mimma yuhtaju bihi fi hadha al-bab. Wọ́n nínú nǹkan tá a fi máa ṣẹ̀rí lórí ọ̀rọ̀ yìí, lórí ọ̀rọ̀ pé ẹni bá pa, ẹni bá gbẹnu àtẹ́lù ànábì, olórí mùsùlùmí, ìdájọ́ tí ó mú wá nìkan pa, ṣẹ̀ríà kóòtù, ìdájọ́ tí wọ́n mú wá nìkan lọ ní tẹ̀jẹ̀rú ẹni bẹ́ẹ̀ lẹ̀. Ayé fi qatli man sabba nabiyya sallallahu alaihi wasallam, ó ní qissatu Ka'ab ibn al-Ashraf. Ibn al-Mundhir ló sọ̀rọ̀, ó ní qissatu Ka'ab ibn al-Ashraf. Ó ní àti pé wa anna nabiyya sallallahu alaihi wasallam, ó ní pẹ̀lú ọ̀rọ̀ tá ànábì sọ bí àdíthì ni pé man li Ka'ab ibn al-Ashraf, tá lẹni tí ó bá ń ṣiṣẹ́ lórí Ka'ab ibn al-Ashraf, fa innahu qad aadha Allaha wa rasulahu, torí pé Ka'ab ibn al-Ashraf ó ti bẹnu àtẹ́, ó ti fi kan Ọlọ́run, ó bẹnu àtẹ́, ó ti fi kan Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Afáwa ní Ibn al-Mundhir wa ní fantadaba lahu jama'atun bi idhni nabiyyi sallallahu alaihi wasallam, ó láwọn èèyàn kan wá dìde pẹ̀lú yọ̀ǹda nàbì, faqatalu, wọ́n sì yanjú ẹ̀, wọ́n múrù ìdájọ́ tí wọ́n mú wá ní Kánò, ní sẹ̀ríà kóòtù ní Kánò, wọ́n wá sí irú ìdájọ́ náà fún. Ọ̀rọ̀ yìí ká lọ rí wọnú al-Ishraf ala madhahib al-ulama. Jama, hadithi kan nù. Àwọn hadithi tó wá lórí ọ̀rọ̀ yìí kì í wá ṣe yọ kan o, kì í ṣe yọ kan o. Àmọ́ ká tó lọ, ẹja mọ́rọ̀ Sheikh Islam Ibn Taymiyyah rahimahullah wa. Ọ̀rọ̀ wọ̀nyí náà ń bẹ́nu as-Sarim al-Maslul ala Shatimi Rasul, kẹ́lí máa mọ̀ pé ọ̀rọ̀ kábù ànábì kọjá bẹ́ẹ̀, ó dídí tíra ńlá oní Sheikh Islam Ibn Taymiyyah kọ, wọ́n pè ní as-Sarim al-Maslul ala Shatimi Rasul. Ǹjẹ́ kí ni Ibn Taymiyyah wí? Wọ́n ní qad dalla hadha al-hadithu, wọ́n ládìíthì yìí ti tọ́ka ala anna adha Allahi wa rasulihi, lórí pé káfẹ́nu àtẹ́, káfẹ́nu àbùkù kan Ọlọ́run àtòjíṣẹ́ rẹ̀, ìlà sábàbí ló lè jẹ́ lilintidabi ila qatli kulli, láti lè dìde pé ká pa gbogbo ẹni tọ́lọ́run bá ní kiri rẹ̀ wáyé látọ̀dọ̀ rẹ̀. Fayakunu dhalika illatan ukhra ghayra mujarrad al-kufri wa ridda. Ìyẹn ò ní jẹ́ pé nu pé ó kà kó sí kúfúrù àbó ti fi Ìsìláàmù lẹ̀ láti wá nítorí pé ó fi Ìsìláàmù lẹ̀ láti ń pa àwọn yìí ò nìkan kọ́, alẹ́ nu kó tiẹ̀ bú ànábì náà, ó tó nídìí, ó tó. Abálọ̀rí wo ọ̀rọ̀ yìí, ká lọ rí wọnú asọ́rímú al-Maslul, àbá ọ̀rọ̀ yìí àbá ń bẹ̀. Jama, hadith kan so ìwọ tó ń wá direct evidence pé ṣó wáyé bẹ́ẹ̀ lásìkò ànábì, òun láti inú Bukhari àti Muslim yìí ó tọ́. Dákun máa jẹ́ tó wá rí ọkọ tó wá ní ẹ ara tí wọ́n ò ṣe ní gba Bukhari nù, sọ wọn pé ẹ̀yin lẹ́ní Mọ̀lìkíyà lẹ́ ń tẹ̀lé. A sì ń padà bọ̀ wá sọ̀rọ̀ ìmáàmù àwọn Mọ̀lìkíyà tọ̀rọ̀ ìmáàmù Mọ̀lìkí náà, insha Allahu ta'ala. Àmọ́ ọjọ́ ti lọ púpọ̀, àkókò lè mọ́ gbà wá mọ́ láti lè tún tẹ̀síwájú. Àmọ́ direct evidence kan òun rèé, nítorí pọ́jọ́ ti lọ, technical kìíní la ní pẹ̀lú ọ̀rọ̀ íńtánẹ́ẹ̀tì wa. Ìdí nu ní ó fi jẹ́ sí pé ó ṣeé ṣe ká fẹ́ dúró láti má lè tẹ̀síwájú mọ́, torí mi ti ń wágò yìí, àsìkò òru Magrib ó tiẹ̀ ti wọlé already. Wọ́n sì pèrò fún wa láìpẹ́ yìí tí a kírun. So àwọn abẹ́lẹ́ wọn bá wa subhanahu wa ta'ala bí mannihi wa karamihi wa izzihi wa fadlihi kó má ṣe àṣẹ àlékún àgbọ́yé ẹ̀sìn fẹ́ni kọ̀ọ̀kan wa. Ẹ jẹ́ a dúró báyìí ná. Insha Allah, a wá mọ̀ pé ńgbà tí ó bá di ní ọ̀la, àwọn àhàdíìsì tó tún wá sọ ọ̀rọ̀ yìí, àmọ́ tún wá mọ̀ mú wọn wá. Nígbà bá mú àwọn àhàdíìsì yìí wá, A tún wá mú àwọn àlàyé táwọn onímọ̀ ṣe, àwọn mọ̀lìkíyà, àlàyé wo ni wọ́n ṣe, a tún wá mú wá. Àmọ́ jàmọ́, ẹ rí i pé ń tẹnumọ́ nǹkan kan. Tá a bá má àlàyé wá báyìí, ibi táwọn ẹlòmíì máa ń ṣìgbọ́yé, tí àwọn ẹlòmíì ò wá rínú, tí wọ́n fi wá rò pé àfi ká takò ìpìlẹ̀. Ìpìlẹ̀ kọ́ là máa ń takò. Ìdájọ́ tí ṣẹ̀ríà mú wá yìí kò túmọ̀ sí pé ńjọ́ tèmi bá wá rẹ́ni tó bú ànábì lẹ́kùnlé tèmi, kí n yọ̀dà, kí n fìrúnlẹ̀, kí n bẹ́ bí àṣà Mudirul Markaz. Kò túmọ̀ bẹ́ẹ̀ wọn o. Ẹni bá tún dẹ́rù yìí ń wò, wọ́n náà tún ṣàgbákò wájú Ọlọ́run. Ìwọ náà tún ti gbórí ibú ti ẹnu, wọ́n tún ti dá pànìyàn tó rà àrùn ọkọ ọmọ apá fún ara rẹ̀. Ìdájọ́ ni ò sí lọ́wọ́ rẹ̀, ẹ̀ dá padà sí ṣẹ̀ríà court. Ṣẹ̀ríà court ni wọ́n ti ṣe dìrọ́sà rẹ̀, ni wọ́n ti wò ó wò. Kódà wọ́n wò ó débi pé àbí nǹkan rọ́ọ̀lù ló fi sọ bẹ́ẹ̀. Tábà yẹn wádìí pé nǹkan rọ́ọ̀lù ni, àfa, kò sẹ́ni tí ó pa mọ́, kò sẹ́ni tí ó ṣe nǹkan kan fún mọ́. Kódà wọn ní bá wí, wọ́n túlẹ̀ ní pé lọ́ọ́ lè tọ́jú ẹ̀, ẹ lọ rèé tọ́jú ẹ̀, nítorí pé kò mí ní ẹ̀ bẹ́ẹ̀. Wọ́n wádìí ẹ̀ pé àbáwọn kan náà jẹ́ ń pa ni, àbí wọ́n sọ fún pé tí ò bá dẹ́rú ẹ̀wà báwọn àbíwẹ̀ ó ṣe ni. Nínú àwọn ìrújú tá padà kó wá táwọn kan padà ń sọnù, insha Allah, wọn náà bá gbà wá láàyè rẹ̀. Àwọn ilé wọ̀nyí a gbọ́dọ̀ sọ dáadáa. Èyí ò láfi rí i pé ṣẹ̀ríà fètò sí gbogbo ẹ̀, kò kàn túlẹ̀ tí ó fi wá di fọ́ọ́dọ́, tí ó fi wá di terrorism. So tẹ́ bá wá rí àwọn tí wọ́n wá ń dà lúrú bísmi ṣẹ̀ríà lórúkọ ṣẹ̀ríà, tó ń dà lúrú bísmi sunna lórúkọ sunna, tó ń dà lúrú bísmi alukur'an lórúkọ alukur'an, kìí ṣe tó kàn ní ká wá takò alukur'an tó fi ṣẹ̀rí, kìí ṣe tó kàn ní ká takò sunna tó fi ṣẹ̀rí, kìí ṣe tó kàn ní ká takò ṣẹ̀ríà tó fi ṣẹ̀rí. Àwọn làá ni wọ́n ṣìgbọ́yé, àṣìgbọ́yé wọn làwọn àmọ́ takù. A ní fi tó wà nínú tíra wà ní jùlẹ̀ ẹ̀ jẹ̀mọ́ bẹ́ẹ̀ bá mú eléyìí tẹ jùlẹ̀, àwọn nǹkan mọ̀pọ̀ tí wọ́n wú jáde fún inú alukur'an. Abẹ́lẹ́wọ̀n bá wa subhanahu wa ta'ala bi mannihi wa karamihi wa izzihi wa fadlihi, kó má ṣáà ṣe àlékún àgbọ́yé àti àlékún mímọ̀ fún ẹnìkọ̀ọ̀kan wa. A dúró báyìí ná ní tèmi bí idhnillahi ta'ala. Àwọn abẹ́lẹ́wọ̀n subhanahu wa ta'ala bi mannihi wa karamihi wa izzihi wa fadlihi kó ṣe àlékún mímọ̀ àti àlékún àgbọ́yé ẹ̀sìn fún ẹnìkọ̀ọ̀kan wa. Wa salli allahumma wa sallim ala abdika wa rasulika Muhammad wa ala alihi wa sahbihi wa sallim. Subhanaka allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون.